Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hi guys, my name is Tawakalitu Ajishefini Ali. Guys, please, I am here to plead and to beg you to see conflict resolution on Shokoti TV on YouTube channel. As in, ah ah, ó pọ̀, ó pọ̀ gan ni o. Please guys, watch out for a lot of beautiful content from Oga Shokoti. He's my boss, he's my Oga Oga, Oga at the top, and he will never disappoint you guys. Please watch, subscribe, share, like, comment, and tell a friend and tell a friend to watch his content. Thank you so much. God bless you. Bye.
To err is human and to forgive is divine. The President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, have asked for forgiveness from Nigerians. That is, he said, if I have sinned against you, in quotes. That's if. Now, this is a comment that was made at the beginning of the fasting. Now, I'll read it for you. You know, I'm not the one that will just come up and post something. It's something that has been said. My own is to bring breaking news. Now, if I have sinned against you, forgive me. As Nigerians, President Tinubu pleads. At the Ramadan Tafsir held at the State House Mosque in Abuja, President Bola Tinubu called on Nigerians to embrace unity, peace, and moral renewal as the holy month begins. Speaking during the gathering, the president urged citizens to use the period of fasting as an opportunity to draw closer to God and reflect on their actions. We start this Ramadan with all the teachings that it brings to us. We should use this fasting as a means to get closer to God and have peace, he said. He also made a personal appeal, asking Nigerians for forgiveness if he had wronged them. In his words, "If I have sinned against you, forgive me as Nigerians," while emphasizing the need for national cohesion and spiritual rejuvenation throughout the Ramadan season. Now, if you read this message, for me, I would like to say things the way they are. Now, there is this notion that people have. When it is Ramadan, before Ramadan, you say, "No, I don't want to do this. So, you know, Ramadan is coming. And I want to start Ramadan with a clean mind." Then during Ramadan, you will claim that you have a clean mind. Then after the Ramadan have finished, you now go back to your old ways. It means that you have wasted your life and you have killed yourself in hunger. To me, this is my own opinion. You cannot tell me what to say. This is what I believe. If you carry that kind of mindset and go and do fasting, then after that you go back to being a wicked person, or you go back to your bad ways, you did not do any, just forget about it that you did not even do anything fasting. Fasting is supposed to change us from our bad ways and reshape us to be the better person that we ought to be. Not that after everything, you are fasted, you are crying to God, and then you go back to being a bad person. That is an error to me. This is to me o. There are so many people that are doing you, they put you in an office, they put you in a position whereby you have public funds in your disposal.
Instead of you to do the right thing, you are siphoning public resources. Then during Ramadan, you will now become normal person. Then after Ramadan, you now go back to signing what they didn't ask you to sign. You will go to hellfire. You will go to hellfire and you will burn there if you are that kind of person. Now, to the President of the Federal Republic of Nigeria and to Nigerians, you heard what our president has said. He said if he has wronged you. Now, it is believed that Nigerians have been complaining that the president have wronged them. In the aspect of security, a lot of life have been lost due to the fact that Nigeria have been experiencing insecurity in different parts of the country, and we are still facing it. As a matter of fact, even as the fact that Ramadan is still on, insecurity is still there. It's still there. Now the president have come out to beg for forgiveness. To me, I will tell the president that it is a good thing that you came out to ask for forgiveness now that you are still the sitting president. When Buhari was the president of this country, Buhari did not come out to ask for forgiveness. It was after that he has become ex-president, went back to Daura, that is when he now said Nigerians should forgive him if he have done wrong. When he was even ending his tenure, that is first time Buhari said they should forgive him when he ended his tenure. You are still the president, and you are asking for forgiveness if you have wronged Nigerians. To me, I must commend the president. I know a lot of people have said, I saw a lot of comments whereby people were saying that, ah, yeah, we don't forgive you, step down. We don't forgive you, I beg, no contest again. To me, I will commend the president because it takes a lot for somebody in that position to come out and ask for forgiveness. For you to have come out and ask for forgiveness from Nigerians, I must commend you, His Excellency. Secondly, I want to beg you, now that you have asked for forgiveness from the people, why don't you look into the cry of the people and attend to what they are crying for, so that you don't continue to offend them and later you come and beg for forgiveness again? Because if you go back and still offend them, it means that this forgiveness you ask for is useless to me. So I feel that now that you have asked for forgiveness from the people that are crying that you are doing them wrong, why don't you look into the cry and let us do the right thing so that we can not come out again and ask for forgiveness? Now, for the Nigerians that the president have asked forgiveness from, to me, I will say that I respect people when they don't have pride. When they come out and against all odds, they come out to say, "I am sorry." It takes a lot for a man to come out and say sorry. How much more a man that is in that kind of position? So to the Nigerians, I will say that you should forgive the president and let us look forward to what will come out from this forgiveness that he has begged for. Let's see if it will be a better time for us to come together as Nigerians. Beyond all what we are today, like I always say in my videos, whether you are a public officer, they give you an office, whether you are a citizen, where you have your part to play, at every point in our life as Nigerians, Nigeria should come first before our personal affair. Because if there is no Nigeria, we cannot even carry out our personal affair. And as Nigerians, as human beings that we have been put in different position to handle, if we don't handle it with truth and just and the fear of God, remember that on the last day, even after all this Ramadan and everything, you will go and meet your maker and you will give an account of how they gave you the mandate of becoming a president, and this is what you did, this is what you did. You will give an account before God. They gave you a mandate to be a governor, especially the governors. Because the problem in this country, part of the problem in this country is the governors.
Ṣé ẹ gbọ́?
Because I don't see any reason why somebody will have local government chairman, you will have a governor, you will have House of Rep members, House of Assembly members, Senators representing your states.
N tí mo ti ń pariwo látijọ́ yìí nìyẹn.
You will jump all this line and you'll be accusing the president.
Number one.
How did you manage to jump all these people and you are now blaming the president, whereby the president is busy releasing money to these people? But these people are the reason why the money is not getting to you.
To you.
For you to see the impact of what this man has released the money for. Are you understanding what I'm saying? Now, the president released 500 billion to the governors. The House of Rep members are aware. The senators are aware. The House of Assembly members are aware. The local government chairmen are aware. Before the governor will spend this money, he will first of all settle all these people.
Settle them.
To shut their mouth so that if you talk, it cannot even carry water. So how do you, if you don't see the impact of democracy in your state, as a person from a particular state, you are not supposed to directly go and hold the president accountable. No.
Abi?
First of all, start with your local government chairman. It is because you jump all these people, that is why the country has become what it is today. We ignore the people that are the major problem, and we are blaming Tinubu. Tinubu has asked for forgiveness. Whether he has done his job, you don't know, because you don't hold your governors accountable. But your governor has not asked you for forgiveness. And you want to castigate a man that came out to ask for forgiveness. Let's say he did not even commit a crime. Let's say he has done his part by giving them money, giving them the state what is due to the state. But the governors and the rep members and all of them, they hold it in their pockets. We need to understand government so that we can know. If you don't understand government, you will not know who you want to hold accountable as at when you're supposed to hold somebody. Some of them are just seated, they don't do anything.
Nothing.
They don't care about this, just for them to hold money in their pocket. Because they know that when the chiefs are down, you will not hold them. You will go and be looking at the president.
Number one.
Everybody, ah, Tinubu. Everybody, Tinubu. What about your state governor or your local government chairman that is with you in the village? So the president has asked for forgiveness. To me, I would say that it is a welcome development. I want, on his own part, I advise that he change too. You know, on our own part as citizens, because sometimes we even bad more than them.
More than them.
We have a very bad, including me. I'm not removing myself. All of us have bad character, all of us. Sometimes we are even worse than the governor. So this change is for all of us to change and ask for forgiveness for each other. It's not only the president that he has led a good example by starting to apologize and ask for forgiveness. All of us need to ask for forgiveness. Even the governors and everybody need to ask, even the masses. Because sometimes we have been stupid. Me, I have never come out in for one day to say that I have sense. So if you watch this video and say, "Ah, this one dey talk like idiot," I have never come out and say I'm not an idiot. I am an idiot. I don't have sense. But that they call me the spice creator because I bring you breaking news as at how it is and warned you. Google me if you like, don't Google me, that is your business. But please, my name is Malam Shaibu. And please, everything I have said in this video, from the beginning to the middle, to almost the end and to the end of this video is allegedly. Allegedly, ba, talk.
Ah, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ o pé Ọlọ́run ò jẹ́ kí n kú kí n tó rí Haúsá kan, bóyá Fúlàní lẹ́ni yìí ni o, bóyá Haúsá ni o, Ọlọ́run nìkan ló mọ̀, òun tún mọ̀ àtàwọn tí wọ́n bá súnmọ́ pé màá rí Haúsá kan tí ó jẹ́ wípé ṣé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo rò pé ó fẹ́ condemn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ah, bó ẹ wo bó ṣe mú ọ̀rọ̀ yẹn láti ìbẹ̀rẹ̀ wá sí ìparí. Gbogbo ìgbà lèmi dẹ̀ máa ń pariwo fún yín wípé ẹ hold àwọn governor yín responsible, ẹ hold àwọn chairman local government yín responsible. Ẹ lọ bẹ̀rẹ̀ tí local government kọ̀ọ̀kan gbà lóṣù sẹ́yìn.
Is there anything for you to justify those money collected? Nothing. Ẹ lọ wo etí governor ń gbà lóṣù. Is there anything tí wọ́n tiẹ̀ lè fi hàn wá wípé òkè o, nítorí pé owó tí wọ́n ń gbà ń sìn, ìlọ́po mẹ́ta iye tí wọ́n ń gbà Buhari ni wọ́n ń gbà báyìí? Ẹ dákun, tí èèyàn bá ń gba one third owó, tí wọ́n wá fi two third yòókù kún, tọwọ́ tí owó yẹn wá di ìlọ́po mẹ́ta, torí tọlọ́hun mo bẹ̀ yín ni, ṣé ìlọ́po méjì tó gbà pẹ̀lú ẹyọ kan yẹn, ṣé kò yẹ kó ní nǹkan kan tí ó tọ́ka sí pé ní tí mo fi ṣe rèé? For God's sake, ẹ̀yin èèyàn, tá a bá ní ká síròye fídíò tí mo ti sọ ọ̀rọ̀ yẹn, tí mo ti analyse ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bóyá nítorí pàwọ́ àwọn ṣe professor, bóyá nítorí pé tí mo pàwọ́ kàwé, ṣùgbọ́n ọ̀rọ̀ gbogbo kọ́ níwèé o, torí mo rí professor tó jẹ́ olórí burúkú, tó jẹ́ pé mo kàn wò pé eléyìí bí ẹni pé ò gba school kọjá ni, professor dẹ̀ ni. Mo rí doctor tó jẹ́ pé kò kí ń fẹ́ sòyìnbó, tó lóun náà máa pọ̀, máa ń difficult fún doctor ni, ṣe doctor degree holder. So ọ̀rọ̀ yẹn ó ń rí bákan bákan, ó máa ń bà mí lẹ́rù nígbà tá a bá fi tí èsúró bá pẹ̀yìndà tí máa ń lé ajá, ó máa ń yà mí lẹ́nu. Ẹ dákun torí Ọlọ́run, ṣé kò sí gómìnà ní Ondo State ni? Gómìnà wà lóńdó State náà, èyí kì í lẹ. Gómìnà wà lóńdó State náà. Gómìnà tó lè wà lóńdó State, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní Ondo State, òun ló yẹ ká fi bì, kì í ṣe president rárá. Òun àti local government chairman tó bá fall sí jurisdiction tiẹ̀ ló yẹ ká bí. Ṣùgbọ́n ẹ̀ ní ṣe yẹn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló dáràn. I am not saying that because Aṣíwájú is a Yorùbá or torí pé mo support ẹ̀. Tó bá jẹ́ any other person náà ló wà lórí ipò lónìí, òun náà ni máa tọ́ka sí pé lágbájá lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ instead kẹ́ ẹ sọ̀rọ̀ àwọn tàmọ̀dò, ẹ̀ ń sọ̀rọ̀ lágbájá. Kọ́lọ̀ wọn forgive gbogbo wa ni o, kọ́lọ̀ ń forgive gbogbo wa ni. Ẹ bàbá wa Ọba Kẹ́hìndé Fálọdún tí àwọn olórí burúkú yìí tún lọ gbé pa, ẹ dákun torí Ọlọ́run, ẹ wo bí bàbá yẹn ṣe jà raburaburaburabu tó. Wọ́n ní gbogbo wọn mẹ́wẹ̀ẹ̀wá wọ́n ń yìnbọn mọ́ ìbọn ọba. Nígbà tí èèyàn 10 bá wá ra ẹnìkan mú inú ìlú nínú palace, ẹ dákun, ṣé kò irritate èèyàn tí gbogbo yín rẹ̀ wò títí tí kò sẹ́nì kankan nínú ìlú yẹn tọ́jà lágbára kan tán lè wò pé, "Ah, ẹ já lọ gbèjà kábíyèsí wa," títí tí wọ́n fi pa kábíyèsí? Ah, Olúwa Elédùmarè o, Olúwa Elédùmarè o. Tẹ bá rántí ijọ́ tí mo ti ń pariwo wípé kí àwọn governor yìí, wọ́n ń fún yín ní security vote by for God's sake, wọ́n ń fún yín ní security vote now. Security vote yín èdè ẹ̀sọ́wó kékeré. Wàláì, tẹ́ bá gba tí gbogbo yín bá tiẹ̀ ní common 1,000 àwọn ọlọ́dẹ, tí gbogbo yín bá ní common 1,000 àwọn ọlọ́dẹ sí state kọ̀ọ̀kan, tẹ́ẹ̀dẹ̀ wo àwọn ibi tó jẹ́ tó dangerous, tẹ́ ẹ pín wọn síbẹ̀, bóyá òkè o, irú bàbá wa tí wọ́n pa yìí, bàbá wa Kẹ́hìndé yìí, kó jẹ́ pé òkè mẹ́ security àdàpọ̀ àwọn security tí mò ń sọ òun ni àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn OPC, àwọn ọmọ Sunday Igboho, àwọn ọdẹ, àwọn sọ̀lúdẹ̀rọ̀, Àti bẹ́ẹ̀ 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 lọ tá a mọ̀ pé wọ́n exist lórílẹ̀‐èdè, ká dẹ̀ kó wọn papọ̀ kí gbogbo wọn jọ ṣiṣẹ́. Ìyẹn ò tún introduce ìfẹ́ láàrin wọn, torí lójúmọ́ wọn máa jí tí wọ́n máa ríra wọn. Tá a bá fẹ́ lọ ibìkan, wọ́n jọ lọ ni. Àárí Àgbẹ̀kọ̀yà ńbẹ̀, àárí OPC ńbẹ̀, àárí àwọn ọdẹ ńbẹ̀. So automatically ìyẹn á tún mú ìrẹ́pọ̀ wá bá wọn. Ẹ wo ọdún tí mo ti ń parí fáwọn governor. Governor tó bá kó àdánwò bá wa nílẹ̀ Yorùbá, ah, àdánwò ni ó fi gbẹ̀yìn ilé ayé ẹ̀. Ọmọ yín àtìyàwó yín ò ṣẹ̀wá bí mo ṣe máa ń sọ, torí wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Responsibility abadẹ ni láti bọ́ ọmọ àtìyàwó. So gbogbo tẹ́ ẹ bá ń fún wọn, wọ́n gbà pé nǹkan táwọn deserve níwájú yín lẹ̀ ń fà wọn, torí wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ń yíwèé, wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ń mú owó Táyé àti ti Kẹ́hìndé, ti Dòwú, Tàlàbá, tẹ́ ẹ ṣe ń kó sápò ara yín nìkan, wọn ò mọ̀. So èpè yẹn lè má mú wọn, ṣùgbọ́n gbogbo ẹni tó bá yẹ kó responsible fún nǹkan tó ń fìyà jẹ wá, tá a tó jẹ́ pé ọwọ́ wa la fi dìbò fún ọ tó fi wà ń pò, ah, ò ní rójú àánú, ò ní rójú rere Ọlọ́run mọ́ láti àsìkò yìí lọ. Ò ní rójú ṣáà ní bàbá yìí ò gbìyànjú ni. Bàbá táwọn léèyàn 10 ń da ìbọn bò tí ìbọn ràn, so gbogbo aráàlú wá sá lọ. Now, tó bá wá jẹ́ wípé nígbà tá a ti kó àwọn securities tí mo sọ yẹn papọ̀, tó bá jẹ́ òkè o, mẹ́rin mẹ́rin ló ń bẹ ní palace ọba kọ̀ọ̀kan, ẹ dákun, báwo ni bàbá yóò ṣe fi kú ṣe fàjẹ́? Torí wípé mo mọ̀ n tó dá mi lójú ni wípé èèyàn mẹ́rin ká ní àrí Àgbẹ̀kọ̀yà kan, OPC kan, ọdẹ kan, sọ̀lúdẹ̀rọ̀ kan, àwọn mẹ́rin kí wọ́n máa wà ní palace ọba kan. Ó dá mi lójú pé táwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn bá wà, wàláì, gbogbo àwọn olè yìí, gbogbo àwọn olórí burúkú ẹ̀sìn yìí ni wọ́n mú. Kò sí ọgbọ́n tán lè dá sí, because ẹ yìnbọn fáwọn, ìbọn ò ní dùn ràn wọ́n. Tí àwọn bá yìnbọn fún yín, ìbọn ó bá yín. Àwọn èèyàn kan wà nínú nílẹ̀ Yorùbá tó jẹ́ pé mo ní oògùn ìbọn ò rán. Tó bá sọ pé àwọn náà gbé ọwọ́ wọn ọ̀gangan ọ̀nà lára ké sọ kó lè rọ́gbọ́n dá sí, yóò bá ẹni. So tán bá dẹ̀ ti yìnbọn sí ìkíní tó relẹ̀, tí wọ́n yìnbọn sí kejì, tán yìnbọn sí kẹta, ìkẹrin, àwọn yòókù ò fẹ́ họ ni. Wọ́n dẹ̀ rí wọn mú. Á dẹ̀ tún fi àwọn yẹn trace àwọn èèyàn wọn tó kù. Bọ́ ẹ wò ó sìn, wọ́n ti pa bàbá oníbàbá. Ẹ wo inú ilé yẹn, ẹ wo ìlú yẹn bó ṣe máa kan tó. Mi ò rí bí ẹni pé ìlú yẹn ọkàn. Ìdí tí mi ò fi rí bí ẹni pé ìlú yẹn kan ni pé àwọn aráàlú yẹn wà ń bẹ. Kí ipa wo náà kó tó di pé ìbọn náà wá fi fọ́ kábíyèsí lórí ńgbà tí ìbọn ò mú? Àbí wọ́n pa àwọn ọ̀gbọ́n gbogbo bí wọ́n ṣe ń yìnbọn yẹn ni? Sáwọ́ àwárí alágbára kankan náà ìlú yẹn náà ni tó fi jẹ́ pé ẹ̀dẹ̀ àlá òkè. Ṣùgbọ́n tá a bá rò lọ síwájú, á tó rò lọ sẹ́yìn. Àkọ́kọ́, irú ìwà wo lọba náà ń hù sáràlú? Èní nìyẹn. Ọ̀nà wo ni wọ́n gbà jọba? Òdì méjì. Ṣé Ifá ló mú wọn, àbí wọ́n kàn fi wọ́n dẹ́gẹrẹ, àbí gómìnà? Ṣé Ifá ló yàn wọ́n, àbí gómìnà, àbí chairman local government? So gbogbo irú àwọn nǹkan yẹn náà ló níye lórí síra wọn, ló níye lórí síra wọn. Ṣé rí gbogbo nǹkan láyè, èèyàn a máa gbọ́dọ̀ ṣọ́ra, a máa gbọ́dọ̀ ṣọ́ra. Tá a bá ń bá a lọ báyìí, ẹ dákun, tá a bá gba òmìnira gan nílẹ̀ Yorùbá, tá a bá kára wa àti gba gbòmìnira àti dádúró níwọ̀nba ọ̀dọ́ tiwa, ẹ dákun, ṣé èmi máa ń sọ pé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí, ẹ jẹ́ á tu igi àbámọ̀ tí ṣé igi àbámọ̀ wo la ti fà túnú gbogbo ètí ń bẹ́ńlẹ̀ tí ó fi wá dè wá lọ́rùn gbàtà bá lómìnira ara wa? Kí ló sì fẹ́ dà wá lọ́rùn? Ẹ gbogbo yín, ẹ kì í gbé àwọn gómìnà ṣépè, ẹ ń gbé local government chairman ṣépè pẹ̀lú gbogbo owó ribiribi tó ń gbà yẹn, times three allocation tí wọ́n ń fún wọn tẹ́lẹ̀ ni wọ́n ń fún wọn ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń fún wọn. Kí lẹ rí tó special láti gbà tí wọ́n ti gbà? What is it? Kí ló special? Ìlú tiwa, gáràjì la ní, gáràjì la fowó tiwa kọ́. Gbogbo owó tá a gbà yẹn, gáràjì la fi kọ́. The only thing tí mo tún lè sọ pé àṣẹfáràlú ni pé gómìnà gba gbogbo ilẹ̀ àwọn èèyàn.
Ó wó lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láì ṣe nǹkan kan fún wọn, tán dẹ̀ ń sun ẹkún káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò nílé lórí mọ́ lọ́yọ̀ State. Mo fi Ọlọ́run Lédùmarè búra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ń pa ẹ̀gbẹ́ mọ́ra ní torí ọ̀dọ̀ àbúrò ẹ̀ ní lọ gbé. Ẹlòmíì, ilé tíyàwó ẹ̀ kọ́ náà fi rent tẹ́lẹ̀ náà kó lọ. Ẹ̀gbin ló jẹ́ kí ọkọ máa gbénú ilé ìyàwó, ìyàwó ní gbélé ọkọ. So ẹ wo bí tí wọ́n ti da setting warú dé ní ilẹ̀ kóòtù òjìire. So ẹ wá wo Haúsá tó sọ̀rọ̀ yẹn, ó sọ̀rọ̀ philosophically, ó sọ̀rọ̀ philosophically. Kì í ṣe pé ó kàwé tàbí ó gbọ́n nìkan. Ọlọ́run fún ní òye púpọ̀, Ọlọ́run fún ní òye. Ẹni tí mo tún mọ̀ tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní ọba Kano tó ṣẹ̀ padà dé, former governor Central Bank. Ṣùgbọ́n eléyìí ẹ wàá lè fẹ́ ẹ òun àti ẹ tiẹ̀ lè máa sọ pé ẹ bóyá ó belong sáwọn èèyàn báyìí ni òfin sọ̀rọ̀ tiwọn. Ṣùgbọ́n eléyìí, ẹ wo bó ṣe sọ tọ̀tún, ẹ wo bó ṣe sọ tòsì, ó dẹ̀ ṣe pín ilẹ̀ yìí náà. Àwọn tí ó dá ẹ̀ náà, wọ́n tún dá ẹ̀ náà ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo la tó fẹ́ gbọ́n? Ọjọ́ wo ni wọn ò ní tó pa wá mọ́? Ọba náà pa yẹn, odidi ọba náà pa yẹn. Gbogbo bí ìgbà lójú tèmi, nígbà tí wọ́n pa gbogbo ìlú yẹn run ni, because ẹni oró kan tí gbogbo wọn wojú gẹ́gẹ́ bí aṣíwájú nìyẹn, ẹ̀jẹ̀ pàdánù. Gómìnà dẹ̀ wà lóńdó. Ah, kọ́lọ́ ń bá mi forí jìn late governor Ondo State, kọ́lọ́ ń bá mi forí jìn wọ́n, torí pé nígbà tí ọ̀rọ̀ àwọn herdsmen yìí dogun tán, àwọn nìkan náà lè jáde tí wọ́n sọ pé àwọn ò gbàṣẹ́. Kọ́lọ́ ń bá mi iwájú tán kọjú sí kó má bàjẹ́, èyí tán fi ilẹ̀ kọ́lọ́ wọn má bàjẹ́. Former governor Ondo State, late former governor àbí late governor Ondo State. So now, a kàn fi àwọn gómìnà yìí dá gẹrẹwu lásán ni. Election ló súnmọ́ yìí. Àwọn kí wọ́n tó máa tan àwọn olórí burúkú kan, àwọn tí ilé ayé wọn ti bàjẹ́, àwọn tí ilé ayé tí wọ́n ti ń rùn bí ìgbọ̀nsẹ̀, kí wọ́n tó máa tàn wọ́n jẹ́ pẹ̀lú 20,000, 10,000, 10,000 tó lò lọ́dún 4 nìyẹn. 10,000 yẹn ló fi tún lé ayé ọmọ rẹ̀ ṣe odidi ọdún 4. Ẹni tí ó ṣe dáadáa ò ní ìdí kó fún wa lówó, torí ntí ń bẹ ńlẹ̀ tó pín, ntí ń bẹ ńlẹ̀ tó ná, nítorí nígbà tó ná wa lé wa lórí tí wọ́n bá sọ pé wọ́n ná sọ́nà ẹ̀tọ́. Ẹ wá ní governor mi, ẹ wá ní ojú rẹ̀ ò ní ráre. Bóò lójú rẹ̀ ò ṣe ní ráre? Bóò lójú governor mi ò ṣe ní ráre? Gbogbo ọ̀nà tójú èèyàn bá gbà ráre, gbogbo governor tó bá determine lọ́kàn ara rẹ̀ wípé tòun nìkan náà ló important sóhun, àwa àlú yòókù ò important mọ́, gbogbo ọ̀nà tọ́lọ́run bá máa gbà pààyàn lẹ́kún, Ọlọ́run máa gbà bá wa pa wọ́n lẹ́kún. N tí ń dùn mí jù ni pé kí ló dé táwọn yẹn, kí ló dé tí wọ́n máa gbé family governor, gbé family chairman local government? Wọn ò lè gbé wọn. Gbogbo security tó yẹ kó máa take care aráàlú, àwọn náà ń kó sí lẹ́yìn. Ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta ìsìnbá, Aṣíwájú Bọ́lá Ahmed sọ pé wọ́n gbọ́dọ̀ fún àwọn èèyàn, àwọn ordinary people kan ní ọlọ́pàá mọ́. IG, ṣé lóòótọ́ ni? Ṣé látìgbà náà, ṣé ẹ ti withdraw àwọn ọlọ́pàá tó yẹ kẹ́ ẹ withdraw kan mójútó lù? Tó bá jẹ́ pé ẹ ti withdraw wọn, ṣé ẹ lọ ẹ fi ọlọ́pàá kankan síbẹ̀ yẹn ló fà á tí wọ́n fi yin ìbọn tó bẹ̀ yẹn títí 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 tí tí ọlọ́pàá kankan ò débẹ̀ tẹ́ fi pa bàbá yẹn? Ọlọ́run ó béèrè lọ́ ẹ̀yin náà. Tó bá ṣe pé ẹ ṣe dáadáa, Ọlọ́run ó béèrè lọ́ yín. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín. Ẹ̀san tó bá yẹ kọ́lọ́run san ẹ̀yin náà, IG, ẹ̀yin ni mo bá wí o, ẹ̀san tó bá yẹ kọ́lọ́run ó san yín, Ọlọ́run ó san yín, torí ó ṣeé ṣe kẹ́ ẹ máa ṣe dáadáa káwọn kan máa sabotage yín. Èmi ti pẹ́ ní ìlú yìí, mo ti pẹ́ ní ìlú yìí, mo sì mọ báwọn èèyàn ṣe é ṣe. Ẹ lè máa ṣe dáadáa, ẹ lè give order kó kúrò lọ́dọ̀ DIG, kí DIG uphold ẹ̀, kó dẹ̀ dọ́dọ̀ AIG, kí wọ́n dẹ̀ ṣe bó ṣe wù wọ́n. Ọ̀nà mélòó lẹ fẹ́ rí? Ọ̀nà mélòó ni IG fẹ́ rí? Ọ̀nà mélòó?
Èèyàn mélòó ni ó tẹ́tí sí? State mélòó ni ó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ nígbà tá a ní commissioner of police? Gbogbo ń tà ń complain lé lórí láyé kò tí ì fìgbà kankan yìí change rí. Kò sí IG tí ó débẹ̀ tí ò ní sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ gbowó ń títì mọ́. Allegedly, ń tá a dẹ̀ gbọ́ ni wípé ẹ̀yin náà wọ́n ń gbowó ọ̀hún fún. Ń tá a gbọ́ ni pé ẹ̀yin náà ni wọ́n ń gba owó ọ̀hún fún. A gbọ́ pé ẹ̀yin náà ń gbowó ẹ̀ fún. Tó bá jẹ́ yìí ni wọ́n ń gbowó ọ̀hún fún, torí Ọlọ́run, kí lẹ fẹ́ ká ti ṣe? Gbogbo yín tẹ́ bá dẹ̀ ti dé, ntẹ́ kọ̀ọ̀kan máa lérí nìyẹn. Ẹ nígbà ẹ ní ṣe kíní. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n bá sì ń rí wa pa ní kọ̀ọ̀kan bọ́n ṣe ń pa wá yìí nígbà tí ọmọ wa wà lórí oyè, ẹ rántí bí wọ́n ṣe ń pa wá nígbà ayé Buhari o. Ó lè jẹ́ pé ara wọn náà ń pa jù. Ẹ rántí bí wọ́n ṣe wọ di church. Ẹ rántí tó ti ṣẹlẹ̀ lórí àwọn state wa káàkiri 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 o, kan wọ di church kan pa gbogbo wọn. Ẹ rántí gbogbo tó ti ṣẹlẹ̀ o nígbà ayé Buhari o. So tẹ́ bá wá lè máa ṣe báyìí nígbà ayé tó jẹ́ pé àwa la wà lórí ìjọba, tó ti kúrò ní pé kí wọ́n mú wọn dé police station kan, kẹ́ ẹ débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì kan náà ti gbé wọn lọ Àbújá, tẹ́ ẹ̀ ní lè trace ẹ̀ mọ́. Eléyìí wọ́n ń rí justice gan. Àwọn tán bá mú wọn rí justice, torí àwọn ọmọ Yorùbá òun sì ti kú ṣe. Àwa ò àwa téèyàn bá kéèyàn gbé kán lọ́mọ kan gbé 1,000, tán bá ti pariwo olè lé lórí, àwọn ọmọ náà wọ́n pa ni, wọ́n kàn náà, wọ́n gé orí ẹ̀. Ṣáwa lẹ́mìí yẹn ni? Àwọn ò lẹ́mìí yẹn. Ẹ̀mí tọ́lọ̀ ń fún wa, ẹ̀mí ìṣe, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìkónimọ́ra. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, sáwọn ọmọ ìrankíran kan wà á dúró ní ilẹ̀ Yorùbá kí wọ́n máa fọ́ sọ̀yà pé àwọn làwọn ní ìlú wọn, àwọn làwọn ń tọ́jú ìlú wọn, àwọn làwọn ń ṣegbá, àwọn làwọn ń ṣàwo? Ìwọ tó bá wá pera rẹ ní ọmọ Yorùbá, tó jẹ́ pé bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ṣe ní rí ìjọba yìí ṣe mọ́ lọ ló wà fún, ló ń sabotage ẹ̀, tàbí bí ò tún ṣe ní ẹ̀wọ̀n tó bá tiẹ̀ ti ń sabotage ẹ̀ lórí ẹ̀, kó má bàa ṣe the second time náà ló fi ń ṣe yẹn. Ìwọ náà ti mọ̀ pé ó parun ni, àfi tó bá jẹ́ pé lórí òótọ́ ló ń ṣe lé lóko. Tó bá jẹ́ pé lórí òótọ́ ló ń ṣe lé, ó lè parun o. Torí pé mi ò sọ pé Ọlọ́run ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Mi ò sọ pé àwọn náà ń ṣe mistake o. Tó bá tẹ̀ wá ṣe mistake náà, ṣe bí àwọn náà jáde tí wọ́n ní kí ọmọ orílẹ̀-èdè forgive àwọn yẹn. Ẹ dákun, ẹ sọ ẹni tó ti ṣerú ẹ̀ rí. Àwọn tí ó bá ṣerú ẹ̀ after tán bá ti kó lórí ìjọba, táwọn èèyàn wá bẹ̀rẹ̀, táwọn èèyàn wá tọ́wá jẹ́ pàṣípò yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni wọ́n ṣẹ̀ wo pé ok, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn ti gbọ́ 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 gbọ́, káwọn apologize. Eléyìí ò tí ì kúrò lórí ìjọba o fi apologize. And that is Yorùbá for you. That is Yorùbá for you. So ńgbà tí a bá rí àwọn ọmọ Yíbò, àwọn tí a pè ní ọmọ Yíbò, tí wọ́n bá ń ṣe irú eléyìí fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ wò, ẹ jẹ́ n fi eléyìí náà.
So Obi Cubana, Zenco Communication, Cubana Chief Priest, C Energy, all these men, including Enviable, all these men are making massive donations for Tinubu's campaign against 2027 election. As a matter of fact, Zenco donated three 2026 Toyota Hiace buses. And in short, you will see them come out to launch these particular buses. Obi Cubana also donated another. You see so many things they donated to him. Watch this video and there is something you will understand. Then at the end of the video, I have a very important message to pass.
She be one for me, 'cause when I speak the drink that
Zoom here, zoom.
Zenco. One.
Zenco.
Zenco.
Zenco two, two. Two. What about Zenco two?
Zenco.
Three.
Three.
The
greatest to ever do it. The greatest to ever do it.
C for energy. One.
C Energy.
Yes, number one. Have to, have to support the movement.
One.
One.
Energy 2.
No, we have to support the movement. Yes. It's unstoppable.
Yes.
Yes.
Okay.
Yeah, we have to support the movement.
See energy.
The time has come for us to be part of the system.
Everybody will manage and logistics.
We can't negotiate from
Logistics.
We can't
That's the logistics. And returns.
And more we come. And more we come.
If you trailer, On my own, my younger brother, Lucky, eh? Company, Ohams Divine. Thank you.
So we have five states in Southeast: Imo, Anambra, Ebonyi, Abia, Enugu, and they are all represented.
Okay, let them And more is coming.
Video, video.
Movement gaba gaba. My movement is like movement that I go for ebe. Here no city boy movement. So movement. They move, move.
So if you're a city boy, if you're going on a city boy movement, I mean you're going fresh. Brand new 2026 buses.
How many pieces?
100 pieces.
How many pieces?
This is what we call starter when we go for dinner. Starter. Our lifestyle kind of politics, not your kind of politics. So yeah, we call it yeah, premium city boy movement. Ndị ọdịnaka only.
No, this is the greatest support that has come from any other zone. And what it means that now, ụmụnne anyị kwụ anyị n'azụ.
100%.
Ya gaba. Anyị apụọ.
I want to tell you something very important about this thing these guys are doing. When I talk about Obi Cubana and I was congratulating him, I said I was even in support of his decision. A lot of people were very angry. Let me tell you the truth that you need to know. See, somehow I have come in contact with these guys. And in fact, I have learned one thing in this life since after the 2023 presidential election. Politics and business go hand in hand. They drive each other. Businessmen empower politics. That's businessmen empower politicians. Then politicians drive business. Like, you do for me, I do for you. That is the way politics and business goes. And I will explain my point. Do you remember the net worth of Aliko Dangote before Tinubu became president? Do you remember how much he supported Tinubu? Today, what is his worth? He's worth over $30 billion. This is somebody who was worth about $13 billion before Tinubu became president. Today he's worth over $30 billion. I won't stop there so that you can get more clarity. Do you remember how much Elon Musk was worth before Trump became president? It was maybe about 200 something billion dollars. Today, he's worth over $800 billion. It is not just about business decisions. This is about politics driving business. It is politics that drives economy. One bad politician can destroy your effort for 100 years. It doesn't take them anything. It's just a policy they just put out and you are gone. Your business will fade into the thin air. So businessmen will always track politics, where politics is going, and follow. And each time businessmen make mistake with politics, you see they regret it very well. Look at what happened to YouTube when they were fighting Trump in his first time as president. They even deleted his account. Trump came back as president and sued them for deleting his account. They were fined $1 billion and they paid it to Trump. This Mark that owned this blue app with Twitter, all of them, they fought Trump so hard. Elon bought Twitter to push support for Trump. He donated over $1 million, $50 million was giving it. People were winning a jackpot, $1 million. In fact, he was sued for vote buying. He bought Twitter because of Trump. And finally, Trump became president and he moved all the way from 200 something million dollar to 800 something million dollar. It is just policy that Trump put in place that is enabling his business to flourish. Simple. The same thing with Mark. Mark donated $1 billion. These are people who were fighting him seriously in the first tenor. They fought him to everything. They fought him. In fact, they all deleted his accounts. But the last campaign, they saw he was definitely going to win. And what did they do? They aligned themselves with him. They don't want to suffer the same thing. They knew that if they don't do it, if the guy enters, they will see shege. It's just a policy. So these businessmen from the Southeast who are aligning themselves with Tinubu, they are tracking the movement of Nigerian politics. It is not about your emotion or your sentiment or what you think. It is about decision for their own progress. I don't know how hard this thing is for you people to understand. Business and politics work hand in hand. And forever we do. So when you see businessmen supporting a particular candidate, it is because they've seen that this person has high chance of winning. And they don't want to be on the other side when it happens. So, and I'm also happy it is high time the Southeast stop sitting on the fence. You either belong to the part of the decision makers or you are out.
Stop sitting on the fence. And also, the Southeast should be democratic enough to allow people choose the political party of their choice. Only the Southeast plays one kind very occultic politics that I don't understand. It will look like everybody in that part just follows one person. Once it's just this candidate, everybody will just follow. Like, I don't understand. And then they've been doing this since 1999. It has not yielded positive fruit for them, but they won't stop. So I'm glad that these men are rising to change that narrative. I'm very glad. I don't care how you feel about it. Okay? But when there's a level you get to in life, you understand this thing. So I won't blame you for now.
Ibẹ̀ ni a ti wá rí ọmọ àlè kan tí ó pera rẹ̀ ní Yorùbá. Àwọn Ìgbò lẹ́rí tí wọ́n bẹ̀rẹ̀ donation yìí o. Wọ́n ní kan 360 buses. So àwọn eléyìí kan náà, wọ́n kàn mọ́ sample wá ní o. Kálukú náà ra tiẹ̀ rẹpẹtẹ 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 ní o láti present fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tásíwájú bá wá débẹ̀ tán, tó bá wá wẹ̀yìn pé oore lóore wọ́ tẹ̀lé, oore lóore wọ́ tẹ̀lé, àwọn ọmọ yìí ṣe dáadáa fún mi, tó bá wá kọjú sí wọn sí lóore, àwọn òpònú kan máa pariwo, ọmọ Yíbò ló ń ṣe é fún, kò sí fọmọ ìyá rẹ̀, kò sí kékeré kan. Ìwọ náà èé ṣiṣẹ́ fúnra ara rẹ̀. Ìbá tàtẹ́lẹwọ́ ẹni ni wọ́n ní kì í tán ní jẹ. Tíjọba ń pín owó fún yàn tẹ́lẹ̀ ní láti jọ àwa ti dáyé, àwa ò tí ì ríjọba kó pín owó fún yàn rí. Àrántí ìgbà kan tó ń ṣe independence, tíjọba ní tán kó bóyá mìrìndà gbà yẹn, tán ha fáwọn ọmọ school, tán ṣe gbogbo yẹn. Ṣùgbọ́n pé ìjọba sọ pé ẹ máa fún wọn lówó, ẹnu ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà ló ti bẹ̀rẹ̀, tí wọ́n ń san, tí wọ́n ń yá àwọn ọmọléèwé ní owó láti kàwé, tí wọ́n dẹ̀ ń gba owó oṣù 20,000 every month. Ẹ dákun, ẹ wo iye tí yẹn lọ. Ok, ṣé yẹn, ṣé ọmọ Yíbò wà nìkan náà ṣe bẹ́ẹ̀ fún, àbọ̀mọ Yorùbá nìkan, àbọ̀mọ Haúsá nìkan, àbọ̀mọ Fúlàní gangan tí a ní wọ́n ń pa wáyìí, àbí ọmọ Fúlàní gan sí láàrin wa? Àbí ẹ rò pé gbogbo Fúlàní? Ẹ má jẹ́ ká tanra wa jẹ sà. Wàláì, gbogbo Fúlàní kọ́ ni ọ̀daràn o. Majority wọn lọ̀daràn, ṣùgbọ́n gbogbo Fúlàní kọ́. So then, ẹ má rí Haúsá attach mọ́ wọn. Wọ́n kó sí Haúsá nínú, wọ́n ti change orientation wọn pátápátá. Tẹ́ bá rí tá sí Haúsá kan bá ń sọ̀rọ̀ nípa bíi àwọn Fúlàní àbúngbèjà àwọn Fúlàní, níta ti kó sí lórí ni. So nígbà tí èèyàn wà nù gbèkùn, tàbí gbà tí tàkúté gbé ajá, tá à ń wá ẹni tí ó yọ, àwa lẹni tí ó yọ wọn nù tàkúté yẹn báyìí. So kálukú ọ̀wà dúró rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà kí ni wọ́n sakápò fẹ́kùn, ọlọ́dẹ ọ̀sọ̀dẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kí n má jẹ́ kíkiní ìgún jù. Ọmọ kan bẹ̀rẹ̀ sí ní bú Chief Sunday Igboho, àwọn èèyàn fẹ́ máa dá lóhùn. Ah, ó ẹ mọ̀ lè dá aáyán lóhùn o, ẹ lè dá aáyán. Aáyán bá sọ anyway, bó ṣe tà yín lára sí ni. Ṣùgbọ́n aáyán lọmọ yẹn, irú ọmọ yẹn kọ́ làwa fẹ́ dá lóhùn. Ọ̀dọ́ àwọn kan, àwọn bàbá rẹ̀ kan ni wọ́n ò fi ràn. Ṣùgbọ́n ẹ bá jẹ́ káwọ̀ wá dúró de ìgbà tí grandfather rẹ̀ bá jáde tó fojú hàn. Irú ọmọ eléyìí kọ́ làwa ọmọ bá fa nǹkan kan. Àlélẹ́yìí, ọmọ ọdún mélòó ni? Kí ló ti jẹ? Kí ló ti rí nílé ayé? Ìgbésí ayé wo ló ti gbé ní èjì yẹn? Mi ò fẹ́ mọ fi fídíò ẹ̀dá wa láàmú ègé mọ́, torí popularity ló ń wá kọ́mọ̀jọ́dọ̀ tèmi ní ó ti gé ni ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má mẹ́nu bọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn mọ́. Ọmọ kékeré yẹn, ọmọ kékeré, ọmọ tí ò mọ tó ń ṣe bọ́ ara àwọn tán ti kó sí ní ọpọlọ náà nìyẹn. Àwọn opponent Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ràn, ẹ dẹ̀ fi wọ́n lẹ̀. Àwa condemnation ní káwa mọ̀ ṣe, táwa ń táwa gbé dání ní ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe pé báwa ṣe ń sọ̀rọ̀ nípa tá a gbé dání jọ yẹn ni pé à ẹ̀rọ ẹ trust nǹkan táwa gbé dání, nǹkan tested and trusted ni o, tí àwọn ń bàjẹ́ tán ń bàjẹ́, ó ń ṣubú, ó ń ṣe kínní láàrin àwọn ọmọ Yorùbá náà láti rí majority àwọn tó ń ṣe yẹn. Ó ń ṣubú, ó yàgbé ara, ọwọ́ ẹ̀ ti ń gbọ̀n, ẹsẹ̀ ẹ̀ ti ń gbọ̀n. But lónìí, ẹ ríran rí yẹn mọ́ o. Ọwọ́ ò gbọ̀n mọ́, ẹsẹ̀ ò gbọ̀n mọ́ o. Ẹlòmíì wọ́n fi kí náà ń porúkọ ẹ̀, íńtánẹ́ẹ̀tì, wọ́n ra máa fi shake ọwọ́ ẹ̀, wọ́n ṣe kẹsẹ̀, wọ́n máa point síbẹ̀ yẹn pé ẹ wo ẹsẹ̀ rẹ̀ gbọ̀n, ó ṣubú, ó ṣe kíní kan. Kò ṣubú mọ́. Ojú tì ìran yín gan mọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á ṣọ́ra.
Ẹ jẹ́ ká kick against kí wọ́n mú sẹ̀ríà wá ilẹ̀ Yorùbá. Ṣe bẹ́yìn náà rí lẹ́nu gbàtàwẹ̀ bẹ̀rẹ̀? Ṣe bẹ́ẹ̀ ráwọn tí Hisbah mú, tí wọ́n kó wọn pé wọ́n ń jẹun ní public? Mi ò rírú ẹ̀ rí. So tí àwọn ọmọ yẹn tó bá jẹ́ wípé Kìrìsìtẹ́nì ni wọ́n, wọn ò gbọ́dọ̀ jẹun, wọn lè jẹun bí tó bá wù wọ́n. Tó bá wá jẹ́ pé òkè o, wọn èsè Kìrìsìtẹ́nì o, mùsùlùmí yìnyín náà ni wọ́n, ṣùgbọ́n ó ní ọ̀sà, kò gbọ́dọ̀ gba àwẹ̀, recommendation látọ̀dọ̀ doctor ẹ̀ pé ò gbọ́dọ̀ gba àwẹ̀. So ntẹ̀yìn àwẹ̀ yín tẹ̀yìn ń gbà yẹn, ṣé ire náà lẹ̀ ń fa àwẹ̀ ṣe báyìí? Ṣé ntọ́lọ́ ní ká fi àwẹ̀ yẹn ṣe lẹ̀ ń fi ṣe yẹn? Ẹ wo, ẹ kó wọn, ẹ mi fẹ́ kẹ́ ẹ tì wọ́n mọ́lé o. Ẹ kàn kó wọn, ẹ lọ rèé pa wọ́n. Nàìjíríà ó pàtẹ́wọ́ fún yín báyìí pé àwọn ọmọ tó ń jẹun ní public nínú àwẹ̀ tán mú, so wọ́n ti ní kán lọ pa wọ́n, torí kò sí ní tẹ́ ẹ̀ lè ṣe. Ibi tẹ́ ìyá olórí burúkú aláìléròdì, kò sí ní tẹ́ ẹ̀ lè ṣe. Kí ló kàn yín pẹ̀lú ọmọ ọlọ́mọ ń lọ jẹun public? Kí ni ìgbésí ayé ti yín? Ṣé dandan ní sẹ́yìn lẹ máa force ẹ̀ láti gbà àwẹ̀ ni? Ṣé bàbá ńlá bàbá ìyáláyà ti yín nígbàwẹ̀ fún ni? Àbí kí ló ṣe lè tó báyìí? Ẹ wo, ẹ̀yin èèyàn, mọ́jẹ̀ ń fa fídíò ìgùn. Ẹ mo kàn bẹ̀ yín, gbogbo ọ̀nà ní ká ẹ jẹ́ ká gbà takú pé kí wọ́n introduce Sharia law nílẹ̀ Yorùbá o. Ẹ wo, tó bá ku the last drop of blood in my vein, màá fi fight ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Wọn à ní rí ṣe. Gbogbo nǹkan bá rí wọn ní wọn à ní rí ṣe. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo kí wo wa pé ẹ mọ́sọ̀, ẹ jẹ́ wọn á sọ fún yín. Òní ní Friday, ọ̀la ní Saturday, ọ̀la lẹ́ẹ̀ tún wo ìgbẹ́jọ́ tuntun tí ọ̀sẹ̀ tá a fẹ́ mọ̀ mú yìí. Kíní kan yà mí lẹ́nu, bóyá nítorí pé ibi ni mò ń release ìgbẹ́jọ́ sí ní òjò lọ tó bí mo ṣe ń expect, kò yé mi. Ọ tẹ́ ẹ̀ bá tó bá jẹ́ pé nǹkan tí ò wúlò tẹ́ ẹ̀rọ gbọ́n kọ́nú ẹ̀ ní, ẹ kọ́ sínú kínní náà, ẹ kọ́ sí comment section. Gbogbo ọ̀wọ́ àwọn èèyàn tí wọ́n wo part one, episode 1, tí wọ́n wo episode 2 tá a release last kínní, àdúrà lóríṣiríṣi ni wọ́n ń ṣe fún mi. Mo dẹ̀ gbọ́n tọ́pọ̀lọpọ̀ wọn sọ. Kí ló wá dé tí ò lọ? Ṣùgbọ́n àwa ò tí ì ní sá fún, àti ẹ̀ ní sá fún ni, kì í ṣe pé àti ì ní sá fún, à ní sá fún, a máa release ẹ̀ lọ, torí a ti ṣe àwọn kan sílẹ̀. Àwọn àgbààgbà eléré, àwọn tí wọ́n wà involved rẹpẹtẹ ni wọ́n ti bá mi ṣe inú ẹ̀sẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn yòókù náà sì ń promise pa àwọn ọmọ bá mi ṣe. Èmi máa yà lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà máa bá mi wò. Ọ̀la Saturday ní episode 3 máa jáde. Ọ̀la Saturday ní episode 3 ló máa jáde ní déédéé aago 4 kan náà. Gbogbo ìgbà tẹ́ ẹ̀ máa wò, aago 4 ní ọjọ́ Saturday ni. Different episode lẹ́ẹ̀dẹ̀ máa wò ní every Saturday pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tí ẹ ti mú owó tẹ́ fi ra data tẹ́ fi ń bá mi wò, àgbà náà ò ní wọbẹ̀ o. Tẹ́ bá ti ń kọ́ ọ́ bá kò báyìí, ẹ máa rówó múná ni pẹ̀lú ògo Ọlọ́run. Ojú òní tì yín. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi tẹ́ ń ṣùgbà mi pé ọdún àwẹ̀ tá a wà yìí, oṣù àwẹ̀ tá a wà yìí, oṣù alápọ̀nlé ni. Ìdí ni pé gbogbo oṣù tó bá wù kó bọ́ sí láyé, gbogbo tí jẹ́ èso ogi lè máa rí. Ìbá bọ́ sí January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ wípé ó ní àsìkò tí àwọn èso máa ń wà. Ṣùgbọ́n gbogbo àsìkò tó wá wù kó bọ́ sí, ẹ rí i pé dandan ni gbogbo èso pátápátá lè máa rí. Ibi tọ́lọ̀ ń ṣe oṣù yẹn ní oṣù alápọ̀nlé dé nìyẹn. Mo wá fi oṣù alápọ̀nlé yìí, mo fi tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers mi. Owó ò ní wọ́n yín láyé, àlàáfíà ò ní wọ́n yín láyé, ìdẹ̀rùn ò ní wọ́n yín láyé. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, wọn ò ní gbókùn yín wá bá wa lé o pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò ní gbókùn ọmọ yín wá bá wa lé. Ẹ wà ní sí nínú àwọn tí wọn ó lè dànù. Àsìkò tó bá tẹ́ yín lọ́rùn, tẹ́ ẹ mọ̀ pé yes, ó ti tó lásìkò láti lọ ṣe dáadáa sílùú bàbá mi, àsìkò yẹn tó wù yín lẹ́mẹ̀yìn lẹ́ẹ̀kúrò ńbẹ̀, ẹ ní wà nínú àwọn tí wọ́n fi sọ̀kò sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó ṣe rí nìyẹn. Gbogbo oṣù yìí, Mo wá fi tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátá pé ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́ọ̀lù oṣù yìí ṣe jẹ́ oṣù alápọ̀nlé, láti òní lọ, Ọlọ́run máa bá mi pọ́n yín lébẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó tún di àsìkò míì tí màá tún mú fídíò mi wá sí ojú ìwòran yẹn. Kó tó dìgbà náà, mo kí yín péjú ọ̀fẹ́ rà kù.